Elérúwà tuntun gba ọ̀pá àṣẹ ìwé ẹ̀rí. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti gbé ọ̀pá àṣẹ fún Elérúwà ti ìlú Èrúwà tuntun, Ọba Samuel Adégbọlá, nínú sẹkítẹ́rìàtì ìjọba tó wà ní agbègbè Agodi nílùú Ìbàdàn, olú ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà Mákindè ní bí ó tilẹ̀ jẹ́ wípé Ọba Samuel ti lo sáà kan ṣáájú gẹ́gẹ́ bí ọba fún ọdún 21 kí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà tó yọ ọ́ nípò. Gómìnà Mákindè ní bí ó tilẹ̀ jẹ́ wípé Ọba Samuel ti lo sáà kan ṣáájú gẹ́gẹ́ bí ọba fún ọdún 21 kí ìdájọ́ ilé-ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà tó yọ ọ́ nípò. Mákindè ní ìdàgbàsókè ìlú Èrúwà ló wá gbọ́dọ̀ ṣe pàtàkì, kó sì jẹ ọba náà lógún, tó sì yẹ kó lo ìrírí rẹ̀ nígbà náà láti mú ìdàgbàsókè bá ìlú Èrúwà. Ó fi kún un pé ìlọsíwájú àwọn agbègbè àtàwọn ìlú tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló jẹ ìjọba òun lógún. Ìdí rẹ̀ nìyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe gbé ìgbésẹ̀ láti rí wípé ìyànsípò ọba ìlú Èrúwà tuntun gba ìlànà tó tọ́. Gómìnà náà rọ Ọba Samuel Adégbọlá láti rí i dájú wípé ìdàgbàsókè dé bá ìlú Èrúwà nísinsìnyí tí ìjọba ti fi òǹtẹ̀ lù ú gẹ́gẹ́ bí ọba ìlú Èrúwà tuntun. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọba Adégbọlá ṣèlérí láti mú ìrẹ́pọ̀ bá gbogbo ìdílé tó kópa nínú ètò yíyan ọba ìlú Èrúwà. Ó ní pẹ̀lú àtúnyànsípò òun yìí, yóò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọba gbogbo ìlú tó wà ní Ìbàràpá méjèèje. Ọdún 1998 ni Ọba Samuel Adégbọlá ti ṣáájú gba ọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Elérúwà lẹ́yìn ikú Ọba Bọ́láńlé Ọláníyan tó papòdà ní ọdún 1994. Tẹ́ ò bá gbàgbé, ọdún 21 ni Ọba Adégbọlá ti kọ́kọ́ darí ìlú Èrúwà kí ilé-ẹjọ́ tó ga jùlọ tó yọ ọ́ nípò lọ́jọ́ 29 oṣù kọkànlá ọdún 2019. Láti ọdún 2019 ní ìlú Èrúwà ti wà láì ní ọba ṣáájú ìyànsípò tuntun yìí. Ọlálérè Ọ̀sìn ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.